La voix d'Esprit Dieudonné depuis la voix d'or, toujours très très fort. Ŋɔmi lɛ nyakɔ yo fɛ sa. Anya mamue sakɔli kana saju karisu sakɔli kana saju kansulonia sɔn dili kenya. Aseke mi di ŋɔmi ni lɛ. Aseke mi di ŋɔmi ni lɛ. Yaseke mi jamu adebakɔna ye. Depuis Yamoussoukro adebakɔna nyɔlike. Nseke nia ŋɔmi ni lɛ niakɔ yo fɛ sa. Ŋɔmi ni lɛ niakɔ yo fɛ sa. Yɛsɛ sa fi Dimbokro lɔ nia. Kaju Yamoussoukro ɔwɔn gasu lɛ nia. Àwọn ndilike o, mami mi dilike o, baba mi dilike o. Kpangba bí aklɔ sani ọkùn wọn mi ọ̀wé ìgbé lọ. Kpangba bí aklɔ sani ọkùn ní alẹ́ wé gbé lẹ o. Ŋɔmi ni lɛ nia nakɔ yo fɛ sa. Ŋɔmi ni lɛ niakɔ yo fɛ sa. Yɛkɛ niakɛ fi Yamoussoukro lɔ nia Yamoussoukro. Kɛnju lɔ sa nia. Kɛnju lɔ o. Yamoussoukro wa nia bɛ se kɛ nia. Ŋɔmi ni lɛ o. Esprit Dieudonné ɔni ŋɔmi ni lɛ baba wa o. Yɛ drama mu bɛ se kɛ ŋɔmi ni lɛ nia o wa fan. Ŋɔmi ni lɛ niakɔ yo fɛ sa. Médical, médical nia nyɔlike o, nyɔlike. Médical nyɔlike fanyamie ńlọ wá se nyame kplinga wá se ŋa suwa nia. Ŋɔmi ni lɛ niakɔ yo fɛ sa médical. Ŋɔmi ni lɛ niakɔ yo fɛ. Kɛnju médical klɔ sulɔ nia. Kɛnju médical klɔ sulɔ o. Esprit Dieudonné, ɔni médical baba o, ɔni médical baba nia. Ŋɔmi ni lɛ, ŋɔmi ni nɔnɔ nɔnɔ ìfẹ́ o. Yɛ kadi nɔnɔ, lẹ́ni ẹ bẹ filɛ nɔnɔ nɔ, kadi nɔnɔ ni o, lẹ́ni ẹ bẹ filɛ nɔnɔ nɔ. Mani ni lɛ nia nia kɔ ìfẹ́ sa ŋɔmi. Yɛ yakɔ ye klɔsi lɔ sodesi. Yɛ yakɔ ye klɔsi lɔ sodesi Abidjan suba. Ici la voix d'Esprit Dieudonné depuis la voix d'or, toujours très très fort.